Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé èṣù sọ fún yín rí wípé ẹ ò dáa rárá? Kí ló dé tẹ́ ṣe gbà yẹn gbọ́? Irọ́ kan nìyẹn láti ọ̀run àpáàdì. Ọlọ́run sọ pé ẹ ní iye lórí, ẹ ṣọ̀wọ́n, ó nífẹ̀ẹ́ yín, ó ní ètò tó dára fún ayé yín, ó dá yín yàtọ̀ nínú ikùn ìyá yín. Ṣé ẹ ti gbọ́ rí tí èṣù sọ wípé ẹ dá wà nìkan, ẹnikẹ́ni ò bìkítà nípa yín? Ìyẹn ò kí ń ṣe òótọ́ torí pé Ọlọ́run sọ pé mi ò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n wò ó, èmi wà pẹ̀lú rẹ títí láéláé títí dé òpin ayé. Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé èṣù wà láyé, ó sì wà láàyè ní ilẹ̀ alààyè? Ṣé ẹ sì mọ̀ kí ṣe pé mo kàn gbádùn sísọ̀rọ̀ nípa èṣù, ṣùgbọ́n kí n sọ tòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a nílò rẹ̀ o. Nítorí pé fún àwọn ìdí kan bí a ṣe mọ̀ tó, a máa ń gbàgbé wípé ó wà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé àti nínú ayé wa. Mo ní láti sọ fún yín wípé mo lọ sí ilé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, mi ò sì gbọ́ ẹ̀kọ́ kankan rí nípa Sàtánì. Mi ò gbọ́ ẹ̀kọ́ rí nípa èṣù. Mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n máa ń fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ bẹ́yẹn àní mo. Sí èmi, mo rò pé èṣù kan dàbí ìṣesí iwin kan níbi tí ọmọdé kan ti máa wọ kóòtù pupa, tó sì máa gbé igi ṣóńṣó, tó sì máa ní ìrù tó gùn àti àwọn etí tó nà. Àníṣe mọ̀ mi ò ní àbá kankan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro mi àti àwọn ìdààmú tí mò ń bá fà á wá láti ọ̀dọ̀ ọ̀tá kan, ọ̀tá ibi kan tó kórìíra Ọlọ́run, tó sì kórìíra ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti sin Ọlọ́run. Àti pé nígbà tí mo tiẹ̀ ṣàwárí wípé Sátánì jẹ́ ògidì lóòótọ́, eléyìí tí mo rí nípa kíka ìwé kan ní tòótọ́, ó jẹ́ ìwé ogbó kan tí wọ́n sì ń tẹ̀ jáde tí a pè ní Satan is Alive and Well on Planet Earth. Mo sì dàbí, hey, ó dàbí nǹkan tó ń ṣíni lójú fún mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mi ò ní òye kankan wípé mo ní àṣẹ kankan lórí rẹ̀ tàbí pé mo lè ṣe ohunkóhun nípa rẹ̀. Torí náà a ní láti mọ̀ wípé ní kété tí a bá ti dá nǹkan tí ọ̀tá ń ṣe mọ̀, a ò ní láti kàn máa faradà mọ́. Hábà! Mi ò mọ nǹkan tí mo máa ṣe. Mo máa sọ fún yín lónìí pé torí ẹ̀ ni ẹ ṣe wà níbí yìí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, mo kọ ìwé kan ní ọdún 25 sẹ́yìn tí mo pè ní Battlefield of the Mind. Ó dẹ̀ ṣì. Ó ṣì jẹ́ ìwé wa tó dára, ìwé wa tó dára jùlọ. À ń pe ìwé yẹn ní oúnjẹ tó ń fúnni ní okun, ó kàn ń tà wàràwàrà, ó ń tà wàràwàrà, ó ń tà wàràwàrà, ó ń tà wàràwàrà. Ó sì jẹ́ nítorí pé gbogbo wa la fẹ́ ìbàlẹ̀ ọkàn. A sì mọ̀ wípé ọkàn wa máa ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Kò sí bí a ṣe lè kẹ́kọ̀ọ́ nípa eléyìí tó. Lójoojúmọ́, mo ṣì ní láti gba àṣẹ lórí àwọn èrò òdì. Mo ṣì ní láti gé àwọn eléyìí tí kò dáa kúrò kí n sì mú àwọn eléyìí tó dára. Ṣé ẹnikẹ́ni mìíràn ṣì ní láti ṣe ìyẹn ní ojoojúmọ́ ayé yín? Ó dáa. Ìyẹn ni ṣíṣọ́ra. Nígbà tí ẹ bá ṣe ìyẹn, ìkan nínú àwọn ọ̀nà tí ẹ fi lè kọjú ìjà sí ọ̀tá nìyẹn. Ẹ ò kàn lè sọ pé ẹ ohunkóhun ṣe mọ̀. Ẹ máa ronú ní ọ̀nà tí ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ kí ẹ ronú. Sọ̀rọ̀ ní ọ̀nà tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí ẹ sọ̀rọ̀. Ní tòótọ́ ó sì máa ń yí àwọn nǹkan padà nínú ayé yín. Torí náà onírọ́ ni Sàtánì, nǹkan àkọ́kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Onírọ́ ni. Bàbá àwọn irọ́, òtítọ́ ò sí nínú rẹ̀. Kò lè ṣe ohunkóhun yàtọ̀ sí irọ́. Torí náà ó dùn jọjọ sí mi. Mo rántí obìnrin kan tó wá nígbà kan fún àdúrà tó sì sọ wípé, inú ń bí mi gidi Joyce, mo nílò àdúrà rẹ lóòótọ́, irọ́ ni èṣù ti ń pa fún mi. Ó wá sọ nǹkan tí ìṣòro rẹ̀ jẹ́ fún mi. Mo sì kàn, mi ò sọ eléyìí fún, ṣùgbọ́n mo rò nígbà tí ó yá pé ó dá obìnrin náà sọ pé òun mọ̀ pé èṣù ni. Ó mọ̀ pé ó ń parọ́ fún òun, síbẹ̀síbẹ̀ ó ń bínú nípa rẹ̀. Torí náà, ó hàn kedere pé a ò gbàgbọ́ wípé onírọ́ ni lóòótọ́. Bí bẹ́ẹ̀ kọ́, a ò ní gba ohunkóhun tí ó bá sọ gbọ́. Ṣé èṣù sọ fún yín rí wípé ẹ ò dáa rárá? Kí ló dé tẹ́ ṣe gbà yẹn gbọ́? Irọ́ kan nìyẹn láti ọ̀run àpáàdì. Ọlọ́run sọ pé ẹ ní iye lórí, ẹ ṣọ̀wọ́n, ó nífẹ̀ẹ́ yín, ó ní ètò tó dára fún ayé yín, ó dá yín yàtọ̀ nínú ikùn ìyá yín. Ṣé ẹ ti gbọ́ rí tí èṣù sọ wípé ẹ dá wà nìkan, ẹnikẹ́ni ò bìkítà nípa yín? Ìyẹn ò kí ń ṣe òótọ́ torí pé Ọlọ́run sọ pé mi ò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n wò ó, èmi wà pẹ̀lú rẹ títí láéláé títí dé òpin ayé.
Mo lè sọ fún yín nípa àwọn nǹkan tí mò ń bá yín sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, nípa àwọn èrò àti àwọn ọ̀rọ̀ àti títakò àwọn irọ́ Sàtánì wọ̀nyí. Ó jẹ́ kan nínú àwọn nǹkan pàtó tó ti ràn mí lọ́wọ́ láti mú ìwòsàn wá sí inú ayé mi. Torí tí wọ́n bá ṣe yín báṣubàṣu nígbà èwe yín, ẹ máa kọ́ bí a ṣe ń ronú nípa gbogbo nǹkan ní ọ̀nà tí kò tọ̀nà. Gbogbo nǹkan. Àṣẹmọ̀ ọ̀tá máa ń tètè bẹ̀rẹ̀ kíkó àwọn odi ńláńlá sínú ọkàn wa. Odi ńlá jẹ́ ibì kan tí ọ̀tá máa ń gbẹ́ kòtò sí tó sì máa ń sápamọ́ sí. Níbi tí ó ti ní ààbò tí ẹnikẹ́ni ò sì lè dé ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òtítọ́ lágbára ju irọ́kírọ́ kan tí Sàtánì bá sọ fún wa lọ. Àmín. Kọ́ríńtì kejì orí 10, ẹsẹ̀ 4 dé 5. Àwọn ohun ìjà wa. Gbogbo yẹn sọ pé mo wà lójú ogun. Kì í ṣe ti ayé ohun ìjà ti ẹran ara àti ẹ̀jẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run ni tí a lè fi wó ìlú olódi. Torí náà a ní àwọn ohun ìjà. Ṣùgbọ́n wọn ò kí ń ṣe àwọn ìbọn àtàwọn ọ̀bẹ. Àwọn alùgbàwò àtàwọn nǹkan bẹ́yẹn, àwọn ohun ìjà ti ẹ̀mí ni a ní. Mo sì fẹ́ sọ fún yín lónìí pé ẹnu yín tó kún fún ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun ìjà ti ẹ̀mí kan. Sàtánì kórìíra nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí lónìí. Ó kórìíra pé ẹ wà níbí yìí, ó kórìíra pé mo wà níbí yìí. Ó kórìíra pé gbogbo àwọn èèyàn rí ìgbàlà lálẹ́ àná. Ó máa ṣe ohunkóhun tó bá lè ṣe láti rí i pé ẹ ò tẹ́tí sílẹ̀ tàbí kó jẹ́ kẹ́ ẹ gbàgbé gbogbo nǹkan tí ẹ gbọ́ ní kété tẹ́ bá ti kúrò níbí yìí. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín. A wà nínú ogun kan tó jẹ́ pé tí a bá ka òpin ìwé náà, a máa rí wípé a ti borí ná. Inú mi dùn gidi wípé mo ti ní òpin ìtàn náà. Torí náà gbogbo nǹkan tá ní láti ṣe lóòótọ́ ni kí á rìn jáde níbí yìí. Àwọn ohun ìjà wa ò kí ń ṣe ti ara. Orin ọpẹ́ àti ìyìn ni wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n. Àdúrà ni wọ́n. Orúkọ Jésù. Ẹ ní àwọn ohun ìjà láti fi bá ọ̀tá jà. Níwọ̀nba ìgbà tí a bá ń bi gbogbo ìyàn jíjà lulẹ̀, ṣé èṣù ti bá yín jiyàn rí? Ìyàn jíjà lórí èké ṣubú àti gbogbo ìdínà tí ó bá gbórí sókè tí ó lòdì sí ìmọ̀ Ọlọ́run á sì mú. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé díẹ̀ nínú àwọn èrò wa nígbèkùn ni? A sì mú díẹ̀ nínú àwọn èrò wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbèkùn àbí? Rárá, gbogbo èrò ni. Orí mi ò dún bí iṣẹ́ ńlá sí mi torí pé mo máa ń ní àwọn èrò mílíọ̀nù lójoojúmọ́. A mú gbogbo èrò ọkàn ní ìgbèkùn kí ó lè gbọ́ràn sí Kristi lẹ́nu báyìí. Mi ò mọ ibi tí ẹ wà báyìí pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí tàbí àwọn tí wọ́n wà lórí móhùnmáwòrán. Bóyá ẹ ò tiẹ̀ tí gbọ́ nǹkan kan bí eléyìí rí. Mi ò fẹ́ bí yín nínú, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan nínú yín. Kì í ṣe gbogbo yín, àwọn díẹ̀ nínú yín ọkàn yín rí báṣubàṣu. Àní ó kàn rí báṣubàṣu. Ọ̀tá ti darí àwọn èrò yín fún ìgbà pípẹ́ gidi débi pé ẹ kàn gba oríṣiríṣi àwọn nǹkan tí kò tọ̀nà gbọ́ ni. Torí náà ọ̀nà kan ṣoṣo tí ẹ fi lè mọ nǹkan tí òtítọ́ jẹ́ ni láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa wo ètò yìí lórí móhùnmáwòrán lójoojúmọ́, mo máa kọ́ yín ní àwọn nǹkan kọ̀ọ̀kan. Mo ti la àwọn nǹkan kọ̀ọ̀kan kọjá. Ẹ wá Bíbélì kan fúnra yín, ẹ mú àwọn ìwé Kìrìsìtẹ́nì tó dáa kọ̀ọ̀kan, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ nǹkan tó jẹ́ àwọn ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi Jésù. Kí ẹ sì dẹ́kun kíkàn jẹ́ kí ọ̀tá máa rìn gàbàgàbà lórí yín, kí ó máa darí bí ó ṣe ń ṣe yín, kí ó máa darí yín yìnyín. Eléyìí máa dára fún wa lónìí torí pé a nílò eléyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn ní láti gbọ́nra nù dáadáa kí a sì sọ pé ẹ gbọ́ mi. Ọmọ Ọlọ́run ni o jẹ́. O ní àwọn ẹ̀tọ́, o ní àwọn àǹfààní. Èṣù ní agbára díẹ̀ ṣùgbọ́n kò ní agbára ju bí ẹ ṣe ní lọ. Lẹ́yìn náà Éfésù orí 6 ẹsẹ̀ 12 ìkan sí i. Nítorí kì í ṣe ènìyàn ni à ń bá jagun. Ogun yín ò kì í ṣe pẹ̀lú ọkọ yín o. Kò kì í ṣe pẹ̀lú ìyàwó yín, kò kì í ṣe pẹ̀lú àwọn ọmọ yín, kò kì í ṣe pẹ̀lú ìyá yín tàbí bàbá yín. Kì í ṣe ènìyàn ni à ń bá jagun tí à ń jagun pẹ̀lú èèyàn ojúkorojú nìkan. Ṣùgbọ́n àwọn abàmì ẹ̀dá, àwọn agbára, àwọn ẹ̀mí tó jẹ́ àwọn aláṣẹ àti àwọn alágbára òkùnkùn ayé yìí. Àwọn agbára ẹ̀mí òkùnkùn, agbára ìkà nínú òfurufú. Báyìí mi ò fẹ́ dúró sókè níbí yìí kí n sì dẹ́rù bà yín tí ẹ ò bá tíì gba ẹ̀kọ́ kankan rí nípa irú àwọn nǹkan yìí. Ẹ lè ṣe bí, ṣùgbọ́n ṣe mọ̀ nǹkan, àwọn èṣù wà káàkiri káàkiri. Àmín, àwa ò kì í rí wọn, ṣùgbọ́n Ọlọ́run ṣeun pé àwọn áńgẹ́lì náà wà káàkiri káàkiri. Mo sì máa bá yín sọ̀rọ̀ nípa àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan nígbà tó bá yá, nípa agbára àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ dípò wa ní gbogbo ìgbà. Mo sì rò pé a ní láti kẹ́kọ̀ọ́ láti Ríran dáadáa díẹ̀ sí sínú ẹ̀mí. Mi ò sì sọ pé pẹ̀lú ojúkorojú yín, ṣùgbọ́n a ní láti kẹ́kọ̀ọ́ láti gbàgbọ́ pẹ̀lú ọkàn wa lóòótọ́ wípé ohunkóhun tí kò bá máa ṣẹlẹ̀, àwọn áńgẹ́lì ń ṣiṣẹ́ dípò wa, Ọlọ́run ràn wá lọ́wọ́, nǹkan tí a sì ní ju nǹkan tí ọ̀tá ní lọ. Ẹ wò, èmi jẹ́ irú èèyàn. Inú mi dùn nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ irú àwọn nǹkan wọ̀nyí ní 40 ọdún sẹ́yìn, nítorí pé mi ò kí ń ṣe irú èèyàn tó fẹ́ ní ìṣòro kan kí n sì ní láti jókòó kiri kí n sì rò pé mi ò lè ṣe nǹkan kan nípa rẹ̀. Mo fẹ́ atún nǹkan ṣe ni mí, mo fẹ́ tún àwọn nǹkan ṣe. Ẹ̀yin mélòó lẹ fẹ́ràn títún nǹkan ṣe? Mi ò rò wípé ohunkóhun máa ń pin mí lẹ́mìí ju nígbà tí ẹnìkan bá mú ìṣòro kan wá fún mi tí ó sì sọ fún mi pé kò sí ìdáhùn sí i. Mi ò lè farada ìyẹn rárá àti rárá. Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé ìdáhùn wà fún gbogbo nǹkan. Ọ̀nà sì wà láti tún gbogbo nǹkan ṣe tí a ò bá kàn ṣe ọ̀lẹ kí a sì kọ̀ láti wá a. Torí náà, ìkan nínú àwọn irọ́ àkọ́kọ́ tí èṣù máa gbìyànjú láti sọ fún yín ni pé kò wà láàyè. Nǹkan tó kàn ni pé tí ẹ bá tiẹ̀ gbàgbọ́ pé ó wà, kò sí nǹkan kan lóòótọ́ tí ẹ lè ṣe nípa rẹ̀. Torí náà mo kàn fẹ́ ka àwọn ẹsẹ̀ Bíbélì mẹ́ta fún yín níbí yìí. Lúùkù orí 10 ẹsẹ̀ 19. Ẹ wò ó, mo fún yín ní àṣẹ. Gbogbo yín ẹ sọ pé mo ní àṣẹ. Kò sọ pé mo máa fún yín ní àṣẹ, ó sọ pé mo ti fún yín ní àṣẹ. Lónìí mo sì fẹ́ kí ẹ gbàgbọ́ wípé ẹ ní àṣẹ, ẹ sì ní agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ dípò yín. Ṣé ẹ sì mọ̀, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí kàn dá lé orí wípé mo fẹ́ kí gbogbo wa ní ìwà tó wá láti inú díẹ̀ sí i. Kò kí ń fi bẹ́ẹ̀ ṣe nípa pípariwo kiri lé àwọn ẹ̀mí èṣù àti ṣe mọ̀, ó kàn dàbí o ò ní borí mi o. Mi ò ní sọ̀rètí nù. Mi ò ní jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Mo mọ ẹni tí ọ̀tá mi jẹ́. Tí ẹnikẹ́ni bá sì lè ní àwọn ìbùkún Ọlọ́run, mo lè ní àwọn ìbùkún Ọlọ́run o. Mo máa sọ òótọ́ fún yín tí ẹ ò bá ní jà fún ara yín. Kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn tó máa ṣe fún yín. Mi ò sì ní kò sí àwọn tó nífẹ̀ẹ́ wa, ṣe mọ̀, oríṣiríṣi àwọn èèyàn nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n gbogbo wa la ní àwọn nǹkan wa tí à ń bá fà á. A sì ní láti kọ́ láti jà fún ara wa kí a sì gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ fún ara wa. Ẹ ò lè ní ìjákulẹ̀. Ẹ ò lè ní ìjákulẹ̀ tí ẹ bá máa gbá ọ̀rọ̀ Ọlọ́run mú tí ẹ sì kọ̀ láti sọ̀rètí nù. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ, ṣùgbọ́n màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ò gbé ẹnìkan ga ju ẹlòmíràn lọ o. Tí Ọlọ́run bá lè bùkún ẹnikẹ́ni, ó lè bùkún yín. Ábà, tí Ọlọ́run bá lè bùkún ẹnikẹ́ni, Ọlọ́run lè bùkún yín o. Ẹ má jókòó kiri kí ẹ sì rò pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ fún ẹnìkan ṣùgbọ́n kò ní láéláé ṣiṣẹ́ fún ẹ̀yin. Tẹ́yìn bá ṣe, tẹ́mi sì ṣe nǹkan tí Ọlọ́run sọ wípé kí a ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. A ní láti ní àṣeyọrí, kò sí iyèméjì nípa rẹ̀. Ẹ wò ó, mo fún yín ní àṣẹ àti agbára. Mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí níbí yìí. Àṣẹ àti agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Mo tún fún yín ní agbára nínú ọpọlọ àti ipá ojúkorojú lórí gbogbo agbára eléyìí tí ọ̀tá ní. Torí náà, ẹsẹ̀ Bíbélì yìí sọ wípé a ní àṣẹ àti agbára. Mi ò fẹ́ kí ẹ tàsé eléyìí, a ti fún wa ní àṣẹ àti agbára. Ṣùgbọ́n Sátánì, ó sọ nípa rẹ̀ pé ó ní agbára. Kò sọ pé ó ní àṣẹ kankan. Àwa ní àṣẹ. Báyìí ẹ sì tẹ́tí gbọ́ mi. Àṣẹ kan ṣoṣo tí èṣù ní ni eléyìí tí a bá fún un. Ọ̀pọ̀lọpọ̀ ìyẹn sì ni a máa ń fún nípa jíjókòó tẹ̀tẹ̀rẹ̀, nípa àìní ìmọ̀, nípa ṣíṣọ̀lẹ, nípa àìgbọràn. A sì kàn ní láti tají kí a sì mọ̀ wípé Jésù san iyebíye ńlá kan fún wa láti ní ayé tó dára. Gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan sì ní láti gbọn ẹsẹ̀ mímọ́ kéékèèké yín lónìí kí ẹ sì ní mo máa ní àwọn nǹkan tí Jésù kú láti fi fún mi. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7, mo kàn máa ka eléyìí fún yín. Ẹ fi ara yín sábẹ́ àṣẹ Ọlọ́run, ẹ dojú ìjà kọ èṣù, yóò sì sá lọ. Lúùkù orí 9 ẹsẹ̀ 1, nígbà náà Jésù pe àwọn wòlíì 12 jọ, ó fún wọn ní agbára àti àṣẹ lé gbogbo ẹ̀mí àti láti ṣe ìwòsàn oríṣiríṣi àìsàn. Lúùkù orí 10 ẹsẹ̀ 17, àwọn ọmọ ẹ̀yìn padà dé pẹ̀lú ayọ̀, wọ́n ní Olúwa, àwọn ẹ̀mí èṣù pàápàá gbọ́ràn sí wa lẹ́nu ní orúkọ rẹ. Gbogbo yín ẹ sọ pé mo ní àṣẹ, mo sì ní agbára. Ó dáa, báyìí kan nínú àwọn nǹkan tí ọ̀tá máa ń sábà ṣe ni pé ó máa ń ṣiṣẹ́ láti jí àlàáfíà yín. Torí pé ibi tí àlàáfíà bá wà, agbára máa ń wà. Bóyá àwọn nǹkan 25 ló wà lójoojúmọ́ tí ìkọ̀ọ̀kan nínú wa lè bínú nípa. Àyàfi tí a bá kọ́ láti gba ojúṣe kí á sì dìrọ̀ mọ́ àlàáfíà wa. Ní Ẹ́kísódù, nígbà tí Fáráò ń lé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ ogun ẹ̀ wà lẹ́yìn wọn, òkun pupa wà níwájú wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣojo. Ọlọ́run sọ pé ẹ dúró ṣinṣin, ẹ dákẹ́ jẹ́, mo sì máa jà fún yín. Ẹ di àlàáfíà yín mú, ẹ wà nínú ìsinmi, mo sì máa jà fún yín. Fílípì orí 4 ẹsẹ̀ 6, ẹ má ṣe jẹ́ kí ohunkóhun dààmú yín, ṣùgbọ́n nínú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ yín, ẹ máa fi àwọn ìbéèrè yín síwájú Ọlọ́run pẹ̀lú ọpẹ́. Àlàáfíà Ọlọ́run tó tayọ òye ènìyàn. Kólósè orí 3 ẹsẹ̀ 15 sọ pé kí àlàáfíà láti ọ̀dọ̀ Kristi máa ṣe alákòóso ọkàn yín, kí ó sì máa pinnu bóyá àwọn nǹkan tọ̀nà tàbí wọn ò tọ̀nà rárá. Mo sì kàn fẹ́ sọ eléyìí lónìí torí pé ó wà nínú ọkàn mi láàárọ̀ yìí nígbà tí mò ń gbáradì fún ìsìn yìí. Tí ẹ bá wà níbí yìí lónìí tí ẹ sì ti fẹ́ ṣe nǹkan kan nínú ayé yín tí ẹ ò ní àlàáfíà nípa, ẹ jọ̀ọ́ ẹ má ṣe o. Ẹ jọ̀ọ́ ẹ má ṣe é tí ẹ ò bá ní àlàáfíà nípa rẹ̀, ẹ má ṣe o. Ẹ má fẹ́ ẹnìkan tí ẹ ò ní àlàáfíà nípa pẹ̀lú èrò pé wọ́n máa yí padà lẹ́yìn tí ẹ bá fẹ́ wọn tán. Ábà ìyẹn kàn dàbí nǹkan òmùgọ̀ pátápátá gbáà ni. Tí ẹ bá ní àwọn ìbéèrè báyìí, ẹ̀yin ẹ kàn dúró kí ẹ rí iye àwọn ìbéèrè tí ẹ máa ní lẹ́yìn tí. Àmín. Ẹ má kánjú. Ẹ ò ní láti kánjú. Ẹ ò ní láti sọ pé bẹ́ẹ̀ ni sí nǹkan tí ẹ ò ní àlàáfíà nípa nítorí pé ẹ kàn ń kánjú. Ọlọ́run máa fún yín ní ẹni tó tọ̀nà ní àsìkò tó tọ̀nà, kì í sì ṣe ìyẹn nìkan. Ó máa dáa fún yín kí ẹ dá wà ju kí ẹ ní ẹni tí kò tọ̀nà lọ. Àmín. Ẹ má lọ ra ọkọ̀ kan tí ẹ fẹ́ tí ẹ ò bá ní àlàáfíà nípa rẹ̀. Ẹ má ṣe àwọn nǹkan tí ẹ ò ní àlàáfíà nípa. Ẹ jẹ́ kí àlàáfíà jẹ́ ìpìlẹ̀ nínú ayé yín. Àpòstélì Pọ́ọ̀lù sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn ipò rẹ̀ ju àwọn nǹkan tí ó mọ̀ wípé ó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí lọ. Èṣù fẹ́ sọ fún onígbàgbọ́ pé ẹ ò lè gba ohunkóhun tí ẹ ò bá rí gbọ́. Ṣùgbọ́n mo fẹ́ bá yín sọ̀rọ̀ fúngbà díẹ̀ nípa ipò ti ẹ̀mí tó wà ní àyíká wa. A ò lè rí pẹ̀lú ojúkorojú wa, ṣùgbọ́n a ní láti kófìrí rẹ̀ pẹ̀lú ẹ̀mí wa. Àwọn ẹ̀mí èṣù wà tí a ti yan iṣẹ́ fún láti lòdì sí ìpàgọ́ yìí. Wọn ò fẹ́ràn pé a wà níbí yìí. Torí náà mo gba àṣẹ lórí rẹ̀ ní orúkọ Jésù. Nínú àwọn àdúrà mi, mo gba àṣẹ lórí rẹ̀, mo dojú ìjà kọ ẹ́. Mo mọ̀ pé o fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n orúkọ Jésù tóbi ju ètòkétò tí o ní lọ. Wọ́n sì tún ti rán mi létí lẹ́ẹ̀kan sí lẹ́nujọ́ mẹ́ta yìí. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń gbàgbé àwọn nǹkan tèmi iṣẹ́ mọ̀. Wọ́n rán mi létí lẹ́ẹ̀kan sí lẹ́nujọ́ mẹ́ta yìí níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wípé kí n kàn rántí pé mo ní àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ dípò mi, kí n sì tún tiẹ̀ bí Ọlọ́run léèrè pé rán àwọn áńgẹ́lì rẹ jáde láti ràn mí lọ́wọ́. Rán ìdáàbòbò sí mi, fi ìrànlọ́wọ́ tí mo nílò ránṣẹ́ sí mi. Ṣé ẹ mọ̀ báyìí, àwọn áńgẹ́lì wà káàkiri yàrá yìí. Ṣé ẹ ní òye iye àwọn ìjàmbá ọkọ̀ tí a máa ní tí àwọn áńgẹ́lì ò bá wà pẹ̀lú wa? Ṣé ẹ mọ̀ Èlíjà wà pẹ̀lú Èlíṣà nígbà kan, ó sì dá Èlíṣà láàmú nítorí pé àwọn ọmọ ogun kan wà tó ń dojúkọ wọn. Èlíjà sì kàn wá pa, kò sí wàhálà kankan. Èlíṣà sì ní àìbàlẹ̀ ọkàn. Torí náà, Èlíjà gbàdúrà pé kí Ọlọ́run ṣí ojú Èlíṣà, kí ó sì jẹ́ kí ó rí nǹkan tó wà nínú ẹ̀mí. Ó sì sọ fún pé o ò ní láti jàǹpátá torí pé ọ̀pọ̀lọpọ̀ wà pẹ̀lú wa ju bí ó ti wà pẹ̀lú wọn lọ. Nígbà tí ó sì jẹ́ kí ó ríran sínú ẹ̀mí, oríṣiríṣi àwọn áńgẹ́lì ló wà pẹ̀lú wọn. Ṣé ẹ sì rí, Ọlọ́run fẹ́ kí á gbé bẹ́ẹ̀ yẹn kí á mọ̀ wípé òun wà pẹ̀lú wa, òun sì ní àwọn áńgẹ́lì tó ń ràn wá lọ́wọ́. A ò sì nílò láti bẹ̀rù wàhálà àti àwọn ipò àti ọ̀tá, ṣùgbọ́n a ní láti gbọn ara wa díẹ̀ bákan lónìí kí á sì sọ wípé ẹ dúró ná, ẹ dúró ná o.
Ọmọ Ọlọ́run tó ti di àtúnbí ni mo jẹ́. Mo ní agbára ti orúkọ Jésù. Mo lè gbàdúrà nígbà tí mo bá sì gbàdúrà, Ọlọ́run máa ń gbọ́ mi, ó sì máa ń ràn mí lọ́wọ́. Mi ò sì ní jẹ́ kí èṣù rìn gàbàgàbà lórí mi mọ́ rárá. Tí ẹ bá sì rò pé ẹ ò nílò eléyìí lónìí, mo kàn máa gbà fún ara mi. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ eléyìí hàn yín ní Dáníẹ́lì orí 10, ẹsẹ̀ 11. Ọlọ́run ti fi àwọn nǹkan kan hàn Dáníẹ́lì tí kò ní òye rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Torí náà ó bẹ̀rẹ̀ sí ní wá ojú Ọlọ́run fún òye díẹ̀ sí i. Ó sì pàpà gba àdúrà àti ààwẹ̀ fún ọjọ́ 21. Ó sọ pé kò jẹ oúnjẹ kankan tó dára ní àsìkò yẹn. Àti pé mo fẹ́ ka àpèjúwe yìí ní ẹsẹ̀ 5 àti 6 nípa ìgbà tí áńgẹ́lì kan yọ sí i. Mo fẹ́ kí ẹ rí bí áńgẹ́lì yìí ṣe rí torí mo lè sọ nǹkan kan fún yín, mo sì kórìíra nǹkan tí ẹ̀sìn ti ṣe sí eléyìí. Àwọn áńgẹ́lì ò dàbí àwọn ọmọ ọwọ́ tó sanra pẹ̀lú ìyẹ́ kéékèèké lẹ́yìn wọn. Ẹ dúró kẹ́ gbé eléyìí. Ó sọ pé bí mo ti gbójú sókè, mo rí ọkùnrin kan tí ó wọ aṣọ funfun, ó fi àmùrè wúrà ṣe ìgbànú. Ara rẹ̀ ń dán bí òkúta olówó iyebíye tí à ń pè ní bẹ́rìlì. Ojú rẹ̀ ń kọ mọ̀nà bí mọ̀nàmọ́ná. Ẹyinjú rẹ̀ sì ń tàn bí iná. Ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ dàbí idẹ dídán. Ohùn rẹ̀ sì dàbí ohùn ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tàbí ti ariwo omi òkun. Àwọn áńgẹ́lì ò kì í ṣe àwọn ọmọ ọwọ́ sísanra pẹ̀lú àwọn ìyẹ́ kéékèèké lẹ́yìn wọn, tó ń fò nínú afẹ́fẹ́ pẹ̀lú idẹ orin kékeré kan. Hábà, nígbà tí áńgẹ́lì yín bá wà pẹ̀lú yín, kí èṣù yá má ṣe báṣubàṣu pẹ̀lú yín o. Ṣé ẹ sì mọ̀, mi ò kí fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù nípa àwọn áńgẹ́lì, ṣùgbọ́n mo rò pé a ní láti jẹ́ kí á mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tó ń lọ láyìíká wa. Gbogbo nǹkan tẹ̀sí ní láti ṣe ni kí ẹ béèrè. Ọlọ́run ràn mí lọ́wọ́. Báyìí, nígbà náà ni áńgẹ́lì náà sọ fún pé ní ẹsẹ̀ 12, nígbà náà ni ó sọ fún mi wípé má bẹ̀rù Dáníẹ́lì, nítorí láti ọjọ́ tí o ti pinnu láti mòye. Torí náà ó ti tó ọjọ́ 21. Láti ọjọ́ tí o ti pinnu láti mòye, tí o sì rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run rẹ, gbogbo ohun tí ò ń béèrè ni a ti gbọ́. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ní kété tí ẹ bá gbàdúrà, Ọlọ́run gbọ́ àwọn ọ̀rọ̀ yín. Ẹ má jẹ́ kí èṣù sọ fún yín pé Ọlọ́run ò kí ń gbọ́ yín. Àdúrà rẹ ni mo sì wá dáhùn, nítorí àdúrà rẹ ni mo ṣe wá. Ṣé kò dára jọjọ wípé Ọlọ́run ń tẹ́tí gbọ́ nǹkan tí à ń sọ? Ṣùgbọ́n aláṣẹ ìjọba Páṣíà kò sì sọ̀rọ̀ nípa èèyàn ẹlẹ́ran ara, èèyàn tó ní ẹ̀jẹ̀, ó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí èṣù kan tí a yàn lé orí agbègbè yẹn. Ó dè mí lọ́nà fún ọjọ́ 21. Torí náà áńgẹ́lì yìí sọ pé a rán mi pẹ̀lú èsì rẹ. Ṣùgbọ́n mo ṣe alábàápàdé ẹ̀mí èṣù kan tó dè mí lọ́nà tí mi ò sì lè kọjá. Torí náà Máíkẹ́lì tó jẹ́ ọ̀kan nínú àwọn olórí aláṣẹ. Máíkẹ́lì jẹ́ olórí àwọn áńgẹ́lì, ìyẹn sì túmọ̀ sí pé ó ní agbára ju díẹ̀ nínú àwọn yòókù lọ. Ó wá ràn mí lọ́wọ́, mo sì dúró síbẹ̀ pẹ̀lú rẹ̀. Torí náà lọ́rọ̀ kan níbí yìí ó sọ pé látìgbà tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, Ọlọ́run ti fi ìdáhùn ránṣẹ́. Ṣùgbọ́n ẹ̀mí èṣù kan gbìyànjú láti dí ìdáhùn náà lọ́wọ́ kíkọjá. Ṣùgbọ́n bí ẹ ṣe túbọ̀ ń gbàdúrà, Ọlọ́run fi agbára kan tó lágbára ju ìyẹn lọ ránṣẹ́, ìṣẹ́gun yín sì ti dé. Torí ẹ̀ ló ṣe ṣe pàtàkì gidi wípé ẹ ò sọ̀rètí nù. Ká ní Dáníẹ́lì sọ̀rètí nù lẹ́yìn ọjọ́ kẹta ńkọ́? Eléyìí ò ṣiṣẹ́ o. Rárá, ṣé ẹ mọ̀, mo ti sọ fún èṣù pé mi ò ní gbẹnu mi dákẹ́. Èmi ò ní gbẹnu dákẹ́. Mo mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ó sì ń ṣe tèmi, mo sì mọ̀ pé olòṣì tí a ti borí ni ọ́. O ò sì ní borí mi. Ábà ẹ ní láti sọ̀rọ̀ padà sí ọ̀tá dáadáa ju ìyẹn lọ. Ẹ onírọ́ ni èṣù, ó sì máa ń gbìyànjú láti tàn wá jẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan, ẹ ò ní láti faradà o. Ẹ lè jà padà pẹ̀lú àdúrà, orin ìyìn, ọ̀rọ̀ Ọlọ́run, orúkọ Jésù, gbogbo àwọn irinṣẹ́ tó lágbára tí Ọlọ́run ti fi fún wa.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.